Mo máa kí gbogbo wa. Mo kí ẹ̀yin ti Yorùbá, àwa tá jọmọ Yorùbá, mo kí yín o. Mo kí àwa tó jẹ́ pé bóyá ilẹ̀ Haúsá lẹ wà, mo kí yín bẹ̀. Mo kí ẹ̀yin gan, ẹ̀yin tó tẹ̀ jẹ́ Ìgbò, nítorí pé gbogbo ibikíbi tí ọmọ ènìyàn bá ti wà, à ń káàkiri ńbẹ̀ náà ni. Mo wá tó wá fẹ́ fi àsìkò yìí fẹ́ fi kí gbogbo àwa oníṣẹ̀ṣe, ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì. Ẹ mọ̀ pé máa ń sọ kankan lórí ètò wa ní Ìkáyé, máa ń sọ kankan, à ní fẹ́ kí tí kò ṣe kí ni kò dì sí. Nítorí pé tẹ bá wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin látòrí Àràlọ́lá, gbogbo wa la mọ̀ nǹkan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé àfi ẹ tó bá yẹ pé kò tiẹ̀ ní nǹkan kan tí wọ́n fi ń wo nǹkan àbí fóònù àbí nǹkan kan ló máa lóhùn nǹkan tó ń lọ lọ́wọ́ báyìí lórí kéèsì wípé àní ọmọ yìí o, ọmọ kan tó wà nílé ìwé wọn o, wọ́n ní wọ́n fi kankan gún lábẹ́rẹ́ tó jẹ́ pẹ́ńsù, wọ́n fi gún lábẹ́, wọ́n fi ṣe kinní kan, ó ti wá di wàhálà tó fi di pé ní ọ̀la òde òní lọ́la tá à ń wò yìí lọmọbìnrin yìí lọ sí kóòtù ni wọ́n ní wọ́n lọ ṣe ìdájọ́ ẹ̀.
Again.
Ẹ̀dẹ̀ ti rí gbà ìmọye oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ lórí ẹ̀ o, wípé ọmọ yìí ò máa wọn kankan pa ẹ̀, òun ò máa wọn kankan pa ẹ̀. Ẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n ní ìjẹ́rìí ayé òun ní ìjẹ́rìí àlùkìyámọ̀, bọ́wọn ní mùsùlùmí ṣe sọ nìyẹn. Bẹ́ẹ̀ ni òótọ́ wa ò sí ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ní gbogbo nǹkan tó ṣókùnkùn lọ́dọ̀ àwọn ẹ̀dá kedere ní lọ́dọ̀ Ọlọ́run ọba o. Ọmọ yìí jẹ́ kí a mọ, ọmọbìnrin jẹ́ kí a mọ bó ṣe ń lọ o. Wọ́n ní nílé ìwé ìgangan tí ẹ mọ̀, ilé ìwé tí a jẹ́ pé a lè dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́ ni. Wọ́n ní yàrá ìkẹ́kọ̀ọ́ tọmọbìnrin yìí wà, tọmọ yìí ọmọ kékeré yìí wà, ọmọ ọdún 3 ni. Kéèsì yìí dẹ̀ ti ṣẹlẹ̀ rèé láti bí ọdún 5, tàbáníkì àwọn sí bí 2021 ló ti ṣẹlẹ̀ tí àgbọ̀n kankan pa ẹ̀. Ṣùgbọ́n ẹ wá wò ó nísìn, wọ́n ní wọ́n ti gbé kéèsì jáde lẹ́yìn ọdún 5. Wọ́n wá ní ọ̀la ọlọ́la yìí, 12 March, òun ni Àràlọ́lá ń ṣe kíni, ló ń lọ sí ilé ìdájọ́, ló ń lọ sí kóòtù. Òun la fi wá ń bẹ ẹ̀yin onímọ̀ pé kí ẹ jọ̀ọ́, nítorí gbogbo bí kéèsì yìí ṣe lọ yìí, ọmọbìnrin ti ṣàlàyé. Wọ́n ní àìmọye tó wà ń bẹ̀. Ọmọ tí à ń sọ yìí, ọmọ ọdún 3 ni, wọ́n lọ́mọ ọdún 3. Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ wò fúnra wa, àwọn ọmọ Nàìjíríà, báwo ni òye ọmọbìnrin ọmọ yìí ṣe máa rí? Ǹjẹ́ ó ti ní òye tó? Ṣé ó ti ní òye dé wípé wàá lè sọ nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ẹni báyìí ló ṣe nǹkan báyìí fún mi, ẹnì kan báyìí ló ṣe nǹkan fún mi? Ẹ jẹ́ ká jọ wò ó. Wọ́n dẹ̀ ní yàrá akẹ́kọ̀ọ́ tọmọbìnrin yìí wà yìí, ọmọ yìí ọmọ obìnrin ni, ó tún wá fẹ̀ síra wọn débi pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tí àwọn èèyàn ò ní mọ̀. Àràlọ́lá tẹ̀lé tí à ń sọ yìí, òun ni tíṣà wọn, òun ni olùkọ́ wọn. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú yàrá akẹ́kọ̀ọ́ ní kíláàsì wọn ló ń rí. Ilé ìwé débi wípé gbogbo nǹkan tí wọ́n tó jẹ́ pé àwọn tó lọ sanwó sukúl ọmọ pàápàá gan, tó jẹ́ pé wọ́n mú wọn lọ síbẹ̀, nǹkan tí wọ́n fẹ́ léèwé yẹn ló wà ńbẹ̀. Débi tó bá pé bóyá ọmọ tẹ̀fẹ́ lọ tọ́lẹ̀tì ni, àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ pé a máa ń gbà síbẹ̀, bóyá tọ́lẹ̀tì tí nǹkan bá tẹ̀fẹ́ ṣẹlẹ̀, bóyá ọmọ fẹ́ lọ tọ́lẹ̀tì ni o, ó fẹ́ ṣe nǹkan kan ni o, àwọn kan tó wà ńbẹ̀ tó jẹ́ pé olùtọ́jú. Kò wá síbi nǹkan ṣe fẹ́ ṣẹlẹ̀ nínú ilé ìwé yẹn tọ́wọ́n èèyàn ò ní mọ̀. Wọ́n wá sọ pé ọmọ yìí o, nígbà tó délé, ẹ tún wá wò nǹkan kan, Àràlọ́lá olùkọ́ ni, ẹ̀ dráìvà tó ń lọ já ọmọ sílẹ̀ ọ̀tọ̀ nìyẹn. Òbí ọmọ fúnra ẹ̀ gan ó ti gba ọmọ ẹ̀. Ọmọ dẹ̀ ti close láti aago bíi 4:30 ló ti wà lé. Wọ́n wá níyà ọmọ fẹ́ wẹ̀ fọmọ, lọmọ wa ń pariwo pé nǹkan kan ṣe òun lábẹ́. Ẹ wá wo, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ wo aago yẹn, ẹ wo aago láago 4, 4 ni o, bóyá 4:30 sígbà tí ìyá ọmọ fẹ́ wẹ̀ ọmọ tí wọ́n ní nǹkan fi nǹkan gún ọmọ lábẹ́. Ǹjẹ́ nígbà tí wọ́n fi nǹkan gún ọmọ lábẹ́, ǹjẹ́ àti ẹ̀ rí nǹkan tá a lè fi júwe pé à nǹkan báyìí o, ó ń ṣe ọmọ yìí, àbí à bí a bí ẹ̀jẹ̀ ní o, bí a bí nǹkan kan àárí. Wọ́n nígbà tí wọ́n máa gbé ọmọ lọ, torí Àràlá sọ pé wọ́n pe òun ni, wọ́n wá pè é nìyẹn pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Òun náà wà ròyìn pé alábíamọ lòun, pé à kò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà tó wà nínú skul. Wọ́n wá ní ọdẹ police station nìyẹn. Ìyẹn àti máa tún máa bẹ àwọn agbófinró wa. Nígbà tí wọ́n débẹ̀, ẹ ti mọ̀ pé nǹkan tí wọ́n bá kọ sílẹ̀ ní oríṣiríṣi lọ́wọ́ wọ́n padà wá ń gbọ́. Wọ́n ní ọmọ tá à ń sọ yìí, ọmọ ọdún 3 o, ọmọ ọdún 3. Wọ́n ló sọ pé ìkan nínú àwọn atọ́wọ̀n jọ ń kẹ́kọ̀ọ́ ló fi nǹkan gún un lábẹ́. Ó ní ọ̀tọ̀ wọn jọ wà lọ́n ní ó fi nǹkan gún un lábẹ́ o. Nígbà tó tún máa tún yá, wọ́n ní bàbá wọn tó sọ wípé tó máa tún di bí ijọ́ kejì tí wọ́n tún lọ sí kóòtù àti police station, bàbá ọmọ ní ọmọ wọn sọ wípé kì í ṣe tòmí nínú mọ́. Ipò sọ wípé driver, ipò sọ pé tíṣà, ipò sọ pé ọ̀gá ilé ìwé. Ọ̀gá ilé ìwé ìkẹrẹ wọ́n ní kò wá sí school, kò tiẹ̀ fẹ́ ní ọ́fíìsì ńbẹ̀.
Ṣẹ́rí kó ti di ẹni mẹ́ta? Níbo ló ti wá gbà kan Àràlọ́lá? Kí ló kàn pẹ̀lú ẹ̀? Nítorí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń dárúkọ yìí sí, ẹni tí wọ́n ń dárúkọ kò sórúkọ ẹ̀ ń bẹ̀, kò sí ìtó kàn án. Òótọ́ jẹ́ tíṣà ọmọ iléèwé tí à ń sọ yìí, ó jẹ́ Àdùkẹ́ ni, ṣùgbọ́n orúkọ ẹ̀ ò sí ń bẹ̀. Kí ló wá fi kan Àràlọ́lá tó fi di pé òun ló ń lọ jẹ́jọ́? Nǹkan tó dẹ̀ ṣe Àràlọ́lá ni wípé ibi téèyàn bá ti ń ṣe ló ti ń jẹ. Ó wò pé ibi tóun ti ń jẹun nìyẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sílé ìwé yìí, ibi tóun ti ń gba tọ́rọ́ kọ́bọ̀ owó oúnjẹ nìyẹn tóun ti fi ń bọ́mọ. Wọ́n lè jẹ́ ká mọ̀ wípé òun ni àkọ́bí àwọn òbí ẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ wípé kódà gan owó tó ń gbà gan bíi 20,000 ló ń gbà. Ẹ wá wòran. Ṣùgbọ́n ṣé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí akẹ́kọ̀ọ́ tó ń kẹ́kọ̀ọ́ ní ilé ìwé tó wà kó má dá sí i? Òun ló ṣe gbéra ló fi ń lọ pẹ̀lú wọn. Tó bá ní wọ́n lọ sí kóòtù lẹ́nu, wọ́n ní wọ́n máa rí tíṣà ńbẹ̀, wọ́n á rí dráìfà, wọ́n á rí ẹni tó ní ilé ìwé, ṣùgbọ́n wọn ò ní rí òbí, wọn ò ní rí ìyá, wọn ò ní rí bàbá ọmọ. Ẹ̀yin kẹlẹ́ lẹ́jọ́ nǹkan tó ti ṣe láti bí ọdún 5. Ẹ jẹ́ ká wá jọ wò ó. Ẹ ń bẹ́ fẹ́ béèrè béèrè kan, ṣé ní Nàìjíríà tá a wà yìí, ṣé téèyàn ò bá ti mọ̀yàn, ṣé ìyà máa jẹ ni? Ṣé dandan ni kí ìyà jẹ èèyàn tí ò bá mọ̀yàn ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tí nǹkan báyìí wá ṣẹlẹ̀ sí, a kàn máa fàsìkò yìí, a máa fi bẹ̀ wá ni. À ń bẹ òbí ọmọ tá à ń sọ yìí. Wọ́n ní ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájú ká dẹ̀ di ètò ìṣe òtítọ́ mú ni wọ́n sọ. Ẹ torí Ọlọ́run, níbi tí ọ̀rọ̀ dé, ọ̀la ní kóòtù o. Ọkùn tó sọ kọkàn lẹ́ẹ̀kan, ìjẹ́rìí ayé òun ni ìjẹ́rìí àlùkìyámọ̀. Àwọn mùsùlùmí á tún máa sọ kankan wá ní takùnlà, wọ́n ní ẹ bẹ̀rù Ọlọ́run ni. Ní nǹkan tí a wá ń sọ yìí, ẹ torí Ọlọ́run, bí ẹjọ́ yìí bá ṣe rí òun ni kí ẹ sọ o. Ẹ̀ẹ́dẹ́jọ́ tó dẹ̀ máa dájọ́ náà, à ń bẹ̀ yín ni. Ẹ jẹ́ ká wò ó pé ẹni tá à ń sọ yìí, ó lọ́mọ, ó lọ́mọ lé, ó lọ́wọ́ òbí. Ẹni tá à dẹ̀ ń sọ yìí kẹ̀rẹ́, òun ló ń ṣe kí ni, ló ń gbọ́ bùkátà ọmọ ẹ̀ àti àwọn òbí ẹ̀ lórí 20,000 naira. Ní ìsìn báyìí, mo wá fẹ́ sọ kọ́kọ́, àwọn tí kéèsì wá wà pẹ̀lú wọn sì, wọn ò rí wọn mọ́, ẹ ọ̀ ẹ̀ pè wọ́n mọ́, àrọ́gà iléèwé, àrí dráìvà, àrí tíṣà, Àràlọ́lá lẹ wá mú. Tòmí nínú kan tó sọ pé òfin kan gúnyàn, àrí tọ́jọ́ jápẹ̀kọ̀ kan náà, tọ́jọ́ wà nù kíláàsì, àrí yẹn náà. Ó wá ṣe jẹ́ pé Àràlọ́lá nìkan òun lẹ wá rí mú. Tẹ̀wá ló dá o, ìwọ ni o, ìwọ ló ní kéèsì, ṣáàràlọ́lá ló ní iléèwé ni. Ní ìsìn báyìí, orúkọ iléèwé kẹ̀rí kò ṣeé dá. Ọ̀gá iléèwé, kí lẹ wá ń ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Torí iléèwé yìí ni ẹni yìí wà. Kí ni ìgbésẹ̀ tẹ́yìn gan gbé lórí ẹ̀? Ṣe bẹ́ẹ̀ ni ìwà bá ń ṣiṣẹ́ ni? Ẹ kọ́kọ́ jẹ́ ká wá wo láti 2021, ṣe bí nǹkan kan ló máa jẹ, ọ̀dọ̀ yín kẹ̀ ló wà. Ìgbésẹ̀ wo lẹ gbé lórí ẹ̀? Kò ní í dáa kó jẹ́ pé tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ló máa máa jìyà láìṣẹ̀ o. Nítorí pé ọmọ ọdún 3 lè pe ọmọ yìí nígbà yẹn, ọmọ ọdún 3. Ẹ wá sọ gbogbo tẹ́ ti dárúkọ sínú ẹjọ́ yìí sìn, ẹ ti dárúkọ tòmí nínú, ẹ ti dárúkọ dráìvà, ẹ ti dárúkọ ọ̀gá iléèwé. Ó yá, táwa la fẹ́ mú? Kí ló wá kan ti Àràlọ́lá ń bẹ̀? Kí ló kan tiẹ̀? Nítorí pé Àràlọ́lá tá à ń sọ yìí náà, ó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó ti jẹ́ kẹ́ mọ̀ pé kò sí ìtó kàn òun, òun ò mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀. Ṣùgbọ́n ọlọ́mọ ẹ̀kẹ́ yẹn jìyà oníyà ni. Ọlọ́mọ ẹ̀ka ṣe kí ni? Ọlọ́mọ ẹ̀ka jìyà oníyà. Wọ́n dẹ̀ máa ń sọ nǹkan kan pé kò sí béèyàn ṣe lè mọ̀rọ̀ sọ, ànímọ̀ pọ̀n bí ọlọ́mọ o. Òun fúnra ẹ̀ gan sọ àìmọye ọ̀rọ̀ nínú fídíò yẹn. Ó sọ àìmọye ọ̀rọ̀ ń pé kẹ́yìn ọmọ Nàìjíríà kẹsẹ̀ kí ni kẹ́ ẹ gbà wọn. Àwa ti iléeṣẹ́ Wisdom náà, àwa náà ń bẹ̀ yìí, ẹ̀yin tí ẹ jẹ́ alákòóso tí ẹ wà níbi ètò ìdájọ́ yìí. Àwọn tó fi àsìkò yìí bẹ torí ọlọ́pàá kan ló máa wà ní ìṣáàjì kéèsì IPO. Nígbà tí wọ́n gbẹ́jọ́ wá, àìmọye kọjá yìí náà máa ti gbọ́ lórí ẹ̀. Níbẹ̀ yìí náà ṣe wá ń rí ẹ ti mẹ́ni tó jẹ̀bi, ẹ ti mẹ́ni tó jàre o. Ṣùgbọ́n báyìí ká wá fi ọwọ́ ọlá ká fi máa gẹ́gẹ́ ara wa lójú o. Ìyẹn la ṣe ń bẹ̀ yín, à ń bẹ̀ yín ni. Ẹ fojú àánú wo Àràlọ́lá o. Ọ̀la ni kóòtù. Kí lè fẹ́ kó bá bọ̀? Tí wọ́n bá wá sọ pé kó lọ sẹ́wọ̀n, kí ni èrè wa ń bẹ̀? Kí lẹ fẹ́ gbà nú ẹ̀? Òbí ọmọ tá à ń sọ yìí, ẹ̀yin náà ẹ jẹ́ ká abiyamọ ní gbogbo wa. Ẹ jẹ́ ká jọ wò kó tó ṣẹlẹ̀. Ṣé tí wọ́n bá ní kó lọ sẹ́wọ̀n yẹn, kí la fẹ́ rí gbà ń bẹ̀? Ìyẹn ní ká jọ wo fabẹ́rẹ́ gúnra ẹ wò kó tó fi gọ́mọ ẹlòmíì. À ń bẹ̀ ni.
Wọ́n lẹ́nu onípọ̀n la ti ń gbọ́ pọ̀n, nítorí pé lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà sì èyí tó ẹni tó lọ̀rọ̀ gan ó sọ àìmọye ọ̀rọ̀ nínú fídíò yẹn. Bóyá láàrin ìṣẹ́jú díẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ nǹkan tí Àràlọ́lá sọ lórí case yìí, lórí nǹkan tó ṣẹlẹ̀ sí i. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, à ń padà bọ̀.
Seeing this video, it's Aralola again. Guys, thank you all for supporting me. Gbogbo àwọn videos yẹn ni mò ń rí o. I saw everything. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe fídíò, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní rógun ẹjọ́, ẹ ní rógun ẹ̀wọ̀n, ẹ ní rógun alákòóbá. Guys, this is a reminder video. This is when I need you more. Today is February 28th. February ti parí lẹ́ni. From tomorrow, let the countdown begin. From tomorrow, let the countdown begin. 12th of March is the court date. Ẹ jọ̀ọ́. I want those videos to go more viral, please. March 12 is coming closer. Ẹ jọ̀ọ́, I'm begging. I'm begging. Though there are some steps that have been taken on the ground, but I want you guys to keep on pushing for me. Mi ò get ara
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Àràlọ́lá yìí. Ṣẹ́yìn náà ti gbọ́ báyìí sìn? Wọ́n ní wọ́n ní bá oníṣù wà débi egbò. Òun lẹ ti gbọ́ báyìí sìn. Ọlẹ́nu onípọ̀n kẹ̀lé òun la ti ń gbọ́ pọ̀n. Ẹ ti gbọ́ nǹkan tí ó sọ. Ṣẹ́yìn náà ti di báyìí? Ẹ̀yin abiyamọ ayé, òun là ń bẹ̀ o, à ń bẹ̀ yín ni. Ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa rí sí ọ̀rọ̀ Àràlọ́lá o. Ẹ bá wa bẹ̀ wọn tó bá wà ní ìgbọ́nú ọ̀rọ̀ yìí o. Àwọn tó bá wà ní ìgbọ́nú ètò, ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run. Ọ̀nà ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Àràlọ́lá kò mọ̀ kankan pa ẹ̀. Ẹ torí Ọlọ́run, mo dẹ̀ àtẹ̀tí ń rí àwọn kankan àti ń rí ṣiṣẹ́ àdúrà. Ẹ̀yin àfáà ni, ẹ̀yin pásítọ̀, àbẹ́yìn oníṣẹ̀ṣe, ẹ bá wa dìde sí. Ẹ jẹ́ ká ẹ bá wa bẹ̀ àwọn ìjọba, ẹ bá wa bẹ̀ àwọn tó wà ní níkàn wọn ọgbẹ̀. Ẹ torí Ọlọ́run, à ń bẹ̀ ni, à ń bẹ̀ yín nítorí Ọlọ́run o. Ó ti ní nǹkan kan pa ẹ̀. Ẹ̀yin náà ti rí báyìí sìn. Bẹ́ẹ̀ náà bá jẹ abiyamọ ní gbogbo wa. Ẹ̀yin náà ẹ wo bó ṣe ń ṣe, ẹkún lẹ́rí tó ń sun yìí. Nǹkan tó yóò bá mọ̀ ń pa ẹ̀, ẹ̀dẹ̀ mọ̀ pé tọ́mọ bí yóò bá débi ẹ̀rù ni a máa ṣakọ o. Ṣé ẹ̀yin náà ti rí? Kò sẹ́ni tó máa gbọ́jọ́ kíní ẹ̀ báyìí tí ò ní ké o. Ọ̀la ọlọ́la yìí ni ẹ tó máa fi dìbò yí ọ̀la sí báyìí àti gbọ́dájọ́. Ṣùgbọ́n kí la wá fẹ́ gbọ́ láti ẹnu adájọ́ fúnra ẹ̀? Ìyẹn ní kájọ wò. Ẹ torí Ọlọ́run, ẹ̀yin tí ọ̀rọ̀ yìí wà pẹ̀lú ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa kínní, ẹ torí Ọlọ́run. Ẹ òbí ọmọ yìí, bàbá ọmọ yìí, ẹ̀yin gángan lọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ o. Ẹ̀yin lè lè yọ Àràlọ́lá nínú case tó wà nílẹ̀ yìí o. Òun la wá ṣe ń bẹ̀ yín. Ọmọ yìí ti dárúkọ èèyàn bíi mẹ́rin sí márùn fún yín. Ó ti sọ nílé ní police station. Ẹ̀yin agbófinró náà, ẹ jẹ́ ká wá fi ọ́ ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é. Ẹ jẹ́ ká wá fi òye wò ó. Báwo lọ̀rọ̀ yìí ṣe rí báyìí? Báwo ló ṣe lọ yìí? Ṣé nǹkan tí wọ́n mọ yìí sọ yìí, ṣé bẹ́ẹ̀ náà ni? Pẹ̀lú iye ọdún tọ́mọ yìí wà yìí, ǹjẹ́ ó lè sọ nǹkan báyìí? Ó ti dárúkọ Tùmí nínú tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ wà ní kíláàsì. Ó ti dárúkọ ọ̀gá iléèwé tó ní iléèwé gangan. Ó dárúkọ dráìvà, ó dẹ̀ ní mẹ́ta. Ṣe ti rí bẹ́ẹ̀ sì ṣe rí pé kò sórúkọ Àràlọ́lá ń bẹ̀? Ṣùgbọ́n ọ̀nà wá ní Àràlọ́lá fi gbà wọlé, nítorí pé Àràlọ́lá wò wípé iléèwé tóun ti ń jẹun, òun ò dẹ̀ ní fẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí iléèwé, ló fi ń lọ sí kóòtù, ló fi ń lọ síbẹ̀, ló fi ń lọ síbẹ̀. Ní kí ara dẹ̀ rí pé case ti ṣéǹjì. Yẹn la ṣe ń bẹ̀ yín, ẹ̀yin ìjọba. Àtúnfi àsìkò kí ẹ̀yin ìjọba Èkó, ẹ torí Ọlọ́run, ẹ bá wa ṣojú àánú wo Àràlọ́lá. Ẹ torí à ń bẹ̀ yín ni, ìjọba Èkó, gómìnà wa, Gọ́vnà Babájídé Sanwó-Olú, à ń bẹ̀ yín. Gbogbo ẹ̀yin house, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìṣàkóso Ọ̀rọ̀ ẹjọ́ yìí, ẹ jọ̀ọ́ o, adájọ́, à ń bẹ̀ yín ni. Gbogbo nǹkan tó ń lọ yìí, gbogbo wa náà láti rí. Ẹ dẹ̀ ti gbọ́ gbogbo tó ọmọ Nàìjíríà ń sọ wípé Àràlọ́lá ò mọ̀ kankan ń pa ẹ̀rí tá tuntun sọ. Iléeṣẹ́ Wisdom náà tó wá tún dẹ́bà yín dá sí wípé kí ẹ jọ̀ọ́, kí ẹ fi ojú àánú wo Àràlọ́lá, nítorí pé kò ṣe kí ni, kò mọ kankan ń pa ẹ̀. Ọmọ tí a sọ yìí kẹ̀rẹ́ tó ní wọ́n fi nǹkan gún yìí, ẹ jẹ́ ká jọ wò wọ́n ní ká wo ọjọ́ orí ọmọ yẹn ni. Ọmọ yìí kẹ́ òun kọ́ ló ń sọ̀rọ̀, bàbá ẹ̀ ló wá ń bá sọ̀rọ̀. Ẹ ọmọ mi sọ báyìí, ọmọ mi ti sọ bí nǹkan báyìí ni, ọmọ mi ti sọ bí nǹkan báyìí ni. Wọ́n tún wá fẹ́ sọ nǹkan kan. Ẹ ìyá ọmọ tá à ń sọ yìí, ìyá Àdùkẹ́, ẹ torí Ọlọ́run, obìnrin lẹ́yìn náà, ẹ jẹ́ kí a jọ wò dáadáa. Ẹ rí pé mo tún tún sọ, tí Àràlọ́lá bá lọ sí ẹ̀wọ̀n, kò sí nǹkan tẹ́ ẹ ṣe lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wò ó, ìjó yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ ká jìyà àlùmọ̀dí o. À ń bẹ̀ yín ni, kò mọ́wọ́ kò mẹsẹ̀. Hey hey hey, Ọlọ́run jẹ́ ká rí ẹjọ́ abẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin onímọ̀ Nàìjíríà, gbogbo má sọ kọ́kọ́ pé ṣẹlá wa Yorùbá gbọ́dọ̀ máa ń ṣàwa Nàìjíríà ni pé àwa kàkà ṣàṣà àwọn ọmọ Yorùbá yìí, a máa ń nífẹ̀ẹ́ ara wa. Tábà tí nígbà kọ́kọ́ ṣẹlẹ̀ báyìí, a máa dìde sí i. Ìyẹn lẹ fi rí àwọn èèyàn. Mo wá tó wá fẹ́ sọ wọn kọ fún yín, ẹ̀yin èèyàn náà tí ẹ fẹ́ kí ẹ tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀rọ ẹjọ́ yìí, ẹ jẹ́ ká mọ nǹkan tá a tún máa sọ sí àwọn ìjọba. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká máa wá lo abusive language. A fẹ́ bẹ̀yàn ní ìsìn báyìí, àti wa tún sọ̀rọ̀ àtún sọ̀rọ̀ tí ò yẹ ká máa sọ sí. Ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe níwọ̀ntúnwọ̀nsì, débi pé ẹni tó bá tẹ̀ fẹ́ gbọ́ ẹjọ́ náà, ẹni tó fẹ́ dájọ́ àbí ìjọba tó wà ńbẹ̀, á rò pé ah, ó dáa o, kì í ṣe ká tó máa sọ̀rọ̀ òdì. Ẹ torí Ọlọ́run, mo tún wá padà sọ́dọ̀ yìí tó jẹ́ pé ẹ wà ní ìgbọ̀nu àwọn tó fẹ́ ṣe ìdájọ́ yìí. Ọ̀la ló máa ṣèdájọ́ o, ọ̀la nìdájọ́ Àràlọ́lá o. À ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín. Iléeṣẹ́ Wisdom náà ń ṣe kí ni, wọ́n ń bẹ̀ yín. Ẹ fi ojú àánú wo Àràlọ́lá, nítorí pé kí ni, kò mọ nǹkan kan, kò mọ kò mẹsẹ̀. Ààrí tíṣà léèwé báyìí, àárọ̀gá léèwé, ààrí dráìvà. Ẹ wò lọ báyìí, tùmí nínú gan tó sọ pé òun ló fi nǹkan gún ọmọ yìí, ààrí yẹn náà. Àràlọ́lá nìkan là ń rí. Ṣáràlọ́lá ló ní case ni, ìyẹn la ṣe ń bẹ̀ yìí. Ọ̀ ṣakọ o, kódà gan òun òbí Àràlọ́lá ò ṣakọ, wọ́n ń bẹ̀ yìí ni. Níbi tọ́rọ̀ dé yìí, ẹ torí Ọlọ́run, ẹni gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ gan lórí rédíò, tó ń sọ lórí social media, tó ń sọ káàkiri, ẹ̀bẹ̀ ni wọ́n ń bẹ̀. Làánà tó ṣe kí ni iléeṣẹ́ Wisdom Yard Television tí wọ́n jẹ́ kétí kó di náà ṣe ń bẹ̀ yìí náà, à ń bẹ̀ yìí ni. Ẹ̀rí pé àtúntò bẹ̀, mo tún ń bẹ̀ yìí. Èmi ọmọ yín náà, Olúwaṣeyìí ọmọ lọmọ ọmọ kò lórí, mò ń bẹ̀ yìí lórí case Àràlọ́lá. Tọ́pọ̀ máa fi di ọ̀la, ẹ jẹ́ kí ẹ̀rí kó bọ́ lẹ́nu Àràlọ́lá o. Ẹ jẹ́ kí ẹ̀rí kó bọ́ lẹ́nu àwọn òbí ẹ̀. Ẹ jẹ́ kí ẹ̀rí kó bọ́ lẹ́nu àwọn ọ̀rẹ́ ẹ̀. Ẹ jẹ́ kí ẹ̀rí kó bọ́ lẹ́nu àwọn ọmọ tó bí nínú pé ah, ìyá wa lọ rí, ó bọ̀ rí. Ẹ torí Ọlọ́run, a dẹ̀ nígbàgbọ́ pé elétí gbóhùngbálòye lẹ́yìn ìjọba wa, elétí gbóhùngbálòye lẹ́yìn aráàlú. Ẹ ti rí bó ṣe ń lọ. A dẹ̀ wọ́n pé táwọn máa fi di òye ọ̀la, ẹ̀rín ayọ̀ la máa rí tí a nígbàgbọ́ débẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀ṣẹ̀ àìmọwọ́ kò mẹsẹ̀ kò ní jẹ́ títí wa. A ní báwọn kúkú àìmọ̀dí lágbára Èdùmàrè. À ń bẹ̀ yín ni. Wọ́n bá ṣẹ́jú tí a fi sọ yìí, a fẹ́ kí ẹ̀yin tí ẹ wà lé kẹ́ bá wa dì í mú. Ẹ̀rí pé mo tún sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ má sọ̀rọ̀ òdì débi pé nǹkan míì tó máa tún yàtọ̀, wọ́n máa tún sọ nǹkan míì. Ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ wọ́n. Ẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ ni. Mo wá fàsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Wisdom Yard tí wọ́n rò pé ah, lórí case báyìí, àwọn náà gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ dá sí. Ìyẹn ni mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ gíwá iléeṣẹ́ yìí, ọmọọba dókítà náà Adélékè Ọ̀ṣìn, nítorí pé abiyamọ làwọn náà, abiyamọ ni wọ́n. Bàbá Canada, abiyamọ ni wọ́n. Àwọn náà wọ́n rí bó ṣe rí lára pé ah, ìní yìí kò sẹ́ni tó máa wo Àràlọ́lá pẹ̀lú bó ṣe ń ṣe yìí tára gan tí èèyàn ní feelings fún. Ẹ torí Ọlọ́run tó dábìí amọ náà ní gbogbo wa. Ẹ kò dẹ̀ sẹ́ni tó sọ pé kò sẹ́ni tó gbàdúrà pé kóun bímọ sí kó má lè ṣètọ́jú ọmọ, nítorí pé gbogbo ọmọ tí Àràlọ́lá bí wọ́n máa wò pé ìyàwó máa ń lọ sí kóòtù, kí ni ìyàwó fẹ́ bá bọ̀ ńbẹ̀? Tó bá wá dá lẹ́jọ́, ta ló fẹ́ máa tọ́jú ọmọ? Ìyẹn ní ká tọ́jọ́ wò. Ọmọ wa ò ní dọmọ lọ́mọ o. Wọ́n kẹ̀ lọ́wọ́ tó bá ṣẹ́gun sí òun ló ń jẹ́ o. Ẹ torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni o, à ń bẹ̀ ìjọba Èkó, ẹ̀yin ló kù sí lọ́wọ́ o. Á ní Ìkòròdú case ti bẹ̀rẹ̀ ní gbogbo báràkì lọ́hùn, ní Kòròdú Oríwù lọ́hùn, tó fi dé Kẹjà, tó fi dé gbogbo ẹ̀ lọ́hùn, ó dé ọgbà. Bí case ṣe lọ náà nìyẹn. Àwa ń bẹ̀ yín ni, àwa ò sí ń bẹ̀. Òótọ́, ẹjọ́ tí wọ́n bá rò ládájọ́ máa ń dá. Adájọ́ báyọ̀ débi tí nǹkan ti ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tí ẹ bá rò síta òun ládájọ́ máa dá. Bẹ́ẹ̀ ni, àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, ẹ̀bẹ̀ ládẹ̀ ń bẹ̀. À ń bẹ̀ yín ìjọba ni, à ń bẹ̀ yín tẹ́ wà ní gbọ́nu.
Ètò yìí, tẹ́ ẹ wà nínú case yìí ni, ẹ torí Ọlọ́run, ẹ bá wa ṣàánú Àràlọ́lá. Ibi tọ́rọ̀ dé, ẹ bá wa ṣàánú ẹ̀. Adẹ̀ nígbà pé lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́yìn náà bá ń ṣe, Ọlọ́run ababa yín ṣe kí ni, ababa yín lọ́wọ́ sí i. Ẹ ní kú sọ́nà bí èéfín o. Ẹ ní náà kan tó kẹ tó rí mi. Gbogbo ọmọ tọ́lọ́run wá fún tó fẹ́ yín náà tó dà sákàtà yín, ẹ ní kábàámọ̀ lórí wọn o, ẹ ní wá wọn tì. À ń bẹ̀ yín ni. Gbogbo wọn yẹn ọmọ Nàìjíríà náà tẹ̀lé ń dá sí ọ̀rọ̀ Àràlọ́lá, afàsìkò ya fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Yín ni kẹ́ni kó lè ṣèmí ni, à ń dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé kálí ẹlòmíì ni a ní kò kàn ń ẹ̀hẹ́n wàhálà àti ẹnìyẹn. Ṣùgbọ́n Nàìjíríà, inú mi máa ń dùn, àgàgà wa Yorùbá, à ń fẹ́ nǹkan tó máa di pé ara mi rè kí nǹkan wá ṣe irọ́ o. A rí gbogbo akitiyan yín. Àwọn aláàfáà ti ṣàdúrà, àwọn pásítọ̀ ti ṣàdúrà, àwọn tí oníṣẹ̀ṣe kan ṣe kí ni wọ́n dìde tán ni pé sẹ́ Àràlọ́lá ò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràlọ́lá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bí ẹ̀, àmọ́ lóore ẹ̀ òun náà dẹ̀ mọ̀ tó máa fi di ìwòye ọ̀la. A dẹ̀ nígbàgbọ́ pé a wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ni. Bẹ́ẹ̀ ni, a wá dúpẹ́ lọ́wọ́ yín torí iléèwé tá à ń sọ kò ṣeé gbéṣẹ́ jáde, orúkọ ẹ̀rọ jáde. Ṣùgbọ́n ọ̀gá iléèwé, ẹ̀yin náà ẹ má dúró o. Iléèwé ilẹ̀ ọmọbìnrin yìí wà o, kò kẹ̀ mọ́ kọ́kọ́ pa ẹ o. Ẹ mo wá fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Wisdom tí wọ́n jẹ́ pé wọ́n létò yìí, ọmọ Nàìjíríà gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ gbọ́. A mọ̀ lóore o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà, níbikíbi tẹ́ bá wà, bóyá ìdí, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa share ẹ, ẹ bá wa send ẹ, ẹ bá wa post ẹ, bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn. Àràlọ́lá Sweet Voice ni. Ẹ torí Ọlọ́run, ẹ̀yin ìgbọ́nú wa, àkíyìn o. Èmi ọmọ yín náà ni Olúwaṣèyí ọmọlọmọ, tí ó jẹ́ pé èmi náà ṣe kí ni, mò ń bá Àràlọ́lá, mò ń bá ṣe kí ni, mò ń bá kẹ́dùn lórí nǹkan tó ṣẹlẹ̀. Mo dẹ̀ nígbà pé Àràlọ́lá o, wò bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tó máa di ìwòye ọ̀la, ẹ̀rín máa gbá ẹnu ẹ̀ ni, ìdùnnú máa dénú ilé ẹ̀ ni, ayọ̀ máa dénú ilé ẹ̀, wàá rẹ́rìn ayọ̀, wàá rẹ́rìn ìdùnnú. Àwọn olólùfẹ́ ṣe kí ni, wọ́n wá bá ẹ rẹ́rìn, wọ́n bá ẹ gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù Olúwa wa, àmín. Èmi tèyí tòótọ́ Olúwaṣèyí ọmọlọ́mọ, ẹ ṣé gan.